Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbà tí mo bá ń pariwo. Ṣé bá ní bá dùn yìí? Ó dàbí ọmọ máa jẹ táṣà ẹ má fọmọ ọmọ lọ́mọ lọ. Ìwọ́n ti ní ìṣòro kí wọ́n tó ṣọdẹ àgbò. Àṣẹ̀ṣẹ̀ ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣe. Àdùnní Adé, Àdùnní Adé. Àdùnní Adé o. Òyìnbó ní gbogbo theatre practitioners tó bẹ ní Nàìjíríà o. Àdùnní Adé yóò. Èèyàn lámìtọ́ aláìwá. Àdùnní làwọn kì í. Àdùnní Adé. Bàbá òye. We are happy, people will make you happy. Àdùnní. Bọ̀bí ìlú àti nínú owó gbòǹgbò. Bọ̀bí àti nìkan gbòǹgbò gbòǹgbò sí gbòǹgbò. Corporate lọ́mọ o, corporate lọ́mọ. Corporate lọ́mọ, corporate lọ́mọ. Amẹ́ríkà sáré mo wà lọ́jọ́ sí nínú tẹlifíṣàn. Mo fojú mọ́ Àdùnní Adé mi o. Eléyìí lẹ́nu ní ìbẹ̀rẹ̀ gbogbo wọn. Tẹ́ bá gbọ́ sọ́lẹ̀.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àdùnní òjòjò mi. Bísọ́lá o, ọmọdé bá mọ̀. Bọ́súwé fújì, àfọ̀mọ́tẹ́. Traditional music very modern talk. Bí mo ṣe ń pè Bísọ́lá bẹ́ẹ̀ ní Ṣèyí Ajé nọ́mílẹ̀ èkó ẹ̀dùn. Ẹ̀dùn o, Olúwa tó ṣe yìí ni mo pè Bísọ́lá.
Ibrahim Chatta kò bọ̀ wá torí ọmọ ọ̀hún ọba. Ọmọ ta padà ètò ọmọ ọlọ́bẹ̀ lọ́wọ́ làwọn. Ibrahim Chatta. Ibrahim Chatta. Ibrahim Amẹ́ríkà náà. Wàláyé Dubai ló ń bọ̀ lọ́nà yàtọ̀ lọ́nà. Gbogbo Dubai ọwọ́ ẹ̀rọ àwọn. Gbogbo Yankí náà ọwọ́ ẹ̀rọ.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Adéwálé olórin ọba. Sábà tọ́jú mú ìwà o, Adémọ́lá. Ọ̀tẹ̀tì Adémọ́lá. Ọ̀tẹ̀tì Adémọ́lá. Adémọ́lá. Ọ̀tẹ̀tì. Ó sọ̀rọ̀ mi, Adéwálé Àyùbá. Adémọ́lá lọ́lọ́kùnrin kárí. Ọmọ ẹ̀gbá mọ́lù sàbídémọ́lá. Pẹ̀lẹ́ ọmọ gbogbo àkàlà. Ẹ̀gbá tí bá ní lọ́jọ́ tó kù o. Ọ̀tẹ́ntì. Ọ̀tẹ́ntì.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Dẹ́mọ́lá. Ọmọ aráyé ìwọ ìlẹ́ni. Ọ̀tẹ́ntì ọmọ aráyé ìwọ ìfẹ́ mi sọ̀rọ̀ kí ló dé o? Wíwá olówó lọ́wọ́ wọn ò ní sọ̀rọ̀ ẹ wá máa wọ̀ lóye. Bó aṣọ lára wọn ò ní sọ̀rọ̀ ẹ wá máa wọ̀ Ọ̀kọ̀ kéèkù sọ̀rọ̀. Mú ìwà kọ́ máa sọ ẹgbẹ́ wò. Èèyàn sáká yìí kì í ṣe é.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.